Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes sir. Ẹ káàárọ̀.
Ẹ jẹ́ bá wa dárúkọ yín fáwọn èèyàn kán lè.
Orúkọ tèmi ni Honourable Dr. Abdulmaruf Adéwálé Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Gangaria. Èmi tún ni olùdíje tí ẹgbẹ́ PDP tó fà kalẹ̀, ọmọ oyè tí ó lọ sójú Òṣogbo, Ọlọ́rundá, Òròlú, Ìrẹ́pọ̀dùn Federal Constituency, inshallah 2023.
Fún ẹ̀yin àti ogunlọ́gọ̀ àwọn èèyàn tá à ń rí níbí lónìí, kí ni kéde tí INEC ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí, kí ló túmọ̀ sí fún yín?
Ìkéde yìí túmọ̀ sí pé oríire tí gbogbo Ọ̀ṣun ti ń béèrè fún, tí àwọn alágbára tí wọ́n yí ní ìbò tó kọjá, Ọlọ́run ti fi ámà jẹ́ báyìí, ó ti jẹ́ lóúnjẹ, ìrọ̀rùn rẹ̀ ti dé. Adeleke tó dé yìí, Jackson Adémọ́lá, ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun ni ó jẹ́ fọ́ṣùn. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọmọ Ọ̀ṣun tó dìbò náà wọ́n ní kábàámọ̀.
Àmín o.
Ọlọ́run gbàdúrà.
Ẹ kí wá ní ọ̀rọ̀ ìkádìí tẹ́ fẹ́ sọ fún gbogbo àwọn ọmọ
Ọ̀rọ̀ ìkásẹ̀ ńlẹ̀ tí mo fẹ́ sọ fún ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé kí wọ́n máa wà on lookout pé ìbẹ̀rẹ̀ ìgbà ọ̀tun ni, and a dẹ̀ fẹ́ appeal sí gbogbo àwọn èèyàn wa, our teaming supporters, pé kí wọ́n bá wa ṣe àjọyọ̀ yìí, ìdùnnú yìí ní ọ̀nà tí ò ní gbà mú ẹ̀mí lọ, tí kò ní gbà mú, kò ní bà dúkìá jẹ́. A sì nígbàgbọ́ pé wọ́n á ṣe bẹ́ẹ̀. Ìgbà tọ́lọ́run ti ṣe tá a fẹ́ kó ṣe, ó ti já sí rọrùn. Àwọn ẹgbẹ́ tó ń lọ náà, ìjọba tó ń lọ, àbẹ́nìkan jà, àbẹ́nìkan kan ṣọ̀tá, tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba tuntun tó ń bọ̀, àyè wà kájọ tẹ Ọ̀ṣun síwájú. Ọlọ́run tẹ wá síwájú.
Thank you, Gagaria.
Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC Yorùbá, a kí yín káàbọ̀. Ilé Adeleke ni a wà yìí, níbi tí òbítíbitì ọ̀pọ̀ èrò àwọn aráàlú nílùú Ẹdẹ, níbi tí wọ́n ti wá síbí yìí láti wá kí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyẹn Ọmọọba Adémọ́lá Adélékè, níwájú ilé ẹ̀gbọ́n rẹ̀ ní àyín, níbi tí ọ̀pọ̀ aráàlú níbi tí wọ́n ti wá ń kí, tí wọ́n sì ti wá ń bá ṣe àjọyọ̀. Ìjẹjẹ náà ní BBC Yorùbá tí a wà yìí, níbi tí ọ̀pọ̀ aráàlú níbi tí wọ́n ti dúró bìbà láti wá kí gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn.
Látìgbà tí àjọ INEC ti kéde ẹni tó jáwé olúborí, tí àwa sì wà nú àwọn tó wà nú gbọ̀ngàn tí wọ́n ti ṣèkéde náà, ládédé ń gbọ́ ariwo tó sọ níta wájú iléeṣẹ́ àjọ elétò ìdìbò lómìnira tó ń ṣe àkóso ètò ìdìbò ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun náà la wà yìí, wájú INEC office. Ẹ̀tẹ́ bá sì wò láti ibi tá a wà yìí làwọn èèyàn ti tò tí ariwo kọ́kọ́ ń sọ àti ẹ̀ tí wọ́n pè ṣe é ṣe pé wọ́n ń fa wàhálà kan ta lọ́wọ́, làwa fi rí i pé ọ̀rọ̀ wọn ò mú wàhálà lọ́wọ́. Ẹ sì ti gbọ́rọ̀ láti ẹnu àwọn tí wọ́n ń fi ìgbé ta òun tí wọ́n kóra jọpọ̀ síwájú iléeṣẹ́ àjọ INEC nílùú Òṣogbo, olúìlú ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣe tẹ́ ìdìbò fún wa o, ẹ ṣe tẹ́ ìdìbò fún wa o. Ó dà, mo ti gbọ́. Ẹ mẹ́wọ̀ọ́ rí, ẹ mẹ́wọ̀ọ́ rí ti yín.
50,000 náà pín lánàá, níbo náà fowó sí tẹ́lẹ̀? Ẹ̀wọ́n wí àjẹ mẹ̀kúnnù ẹ̀ tí ẹ̀ ti pé ẹ̀yin náà ti jẹ́ mẹ̀kúnnù rí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.